Ṣẹlẹ̀ náà, gbogbo àwọn èèyàn sì ń kí mi pé mo kú rọ̀jú, ẹ kú rọ̀jú ní ọ̀padà gbẹ̀yìn, ẹ kú ewu ọmọ. Mo sì ń sọ fún ọmọ ní nǹkan kò ṣe Désiré tèmi. Bọ́lá Ìgè ló fún ní físà, ó sì lóun mú mi lọ Amẹ́ríkà. Sọmọ tí mo jìṣẹ́ jìyà lé lórí, ṣé kò yẹ kí n jọrọ rẹ̀? À ń lọ Amẹ́ríkà o, ẹ̀kọ́ wọlé o, ó mú mi lọ Amẹ́ríkà.
Ó máa wá sà, ẹ gbọ́, a tún máa kàn sí ẹ gbọ́.
Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ.
A ti gbọ́ sà, a tún máa kàn sí yín sà, ẹ pẹ̀lẹ́ sà.
Wá, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ah. Bó ṣe Désiré kú.